Kilarigbo Live TV.
Ẹgbẹ́ ọ̀rọ̀ síbi tí ó ti láti lè fa wàhálà. Ee, hello, you no get money ní ẹ̀rọ àkóyọ̀ kàrà ó lè fi wàásù pé wàásù. Mr. DJ, jẹ́ ká kọ́kọ́ fún ọ Shaolin Shaolin Temple. Ìṣàmù àti ó bí àkójọ ìṣàjẹ́ ní ẹ̀ ní sórí ibò.
Bado Snap, Pepper Snap, many many wèrè wà lẹ̀, rẹpẹtẹ, unruly, Badoli, B Prime gbẹ̀mí débẹ̀, Bàbẹ̀jẹ̀, Asarailu hip hop, mofos cannot keep up, bitch I be going non-stop, Zazu, she, Aka, Ika, Tẹ̀sójú ẹ̀, tẹ̀sójú ẹ̀ bí tálákà, Gaza, ẹ̀jẹ̀ lójú bí Tabacha, Rúnjú pa.
Say hello, as European kò kí ń perform tó bá náwó. Ṣé bàkàrà bá perform ẹ̀rí bẹ́ẹ̀ ṣe máa ń dáwó ni? Dàbí ẹ̀yẹ tí bless mi bàbá. Bàbá ló máa wọ́n fàṣẹ sí. Tí ẹ bá ní ìjà, àwọn ayé máa ń ìjà. Ìrẹ́lẹ̀ mi ní ẹwà bàbá wà ní. Ọ̀rẹ́ tí wàá sọ pé wàá sọ. Wọ́n àmọ̀ yá rí. Wọ́n àmọ̀ yá rí. Ẹ̀rọ òlówó lọ́wọ́ ní kí wọ́n kì í. The experience no be ṣàlàyé.
Fújì tó ń kó jẹ ìgbà ọdún ọdún kan wà dáre. DJ, let's go. No time for short time.
Bá mi sí, bá mi sí, kó bẹ̀ kó tó. Bàbá tí ń kọ̀lẹ̀ ó kọ̀ lóhùn ojú. Kí ló bá bá jẹun láì sálámọ̀ èṣìṣì? Ẹ̀wù kẹfẹ́ ẹ̀fẹ́ kẹkú ẹ̀bí tí. Bàbá mi ní tó, ọmọ mi dẹ́sí ni. Kò gbọ́dọ̀ kan máa jẹ́ kò tẹ̀ gbọ́dọ̀ kan. Lọ́wọ́ yìí, ọ̀rọ̀ owó ni mo gbọ́. Tí mo ti gba wáyà mi méjì lẹ́gídá. Wọ́n ti jẹ́ sí mi, wáyà jẹ́ sí mi. Wáyà kára mo ní gbogbo tán. Owó tẹ fi gbà lè sàn láàrú fi gbà ìyá ló mọ́jú. Àyè kájú bá mi. Kẹ́rẹ́ wọn sàtì. Lámì ti dáhùn. Sẹ́mi wọn pàtì. Owó ọ̀rá. Owó olùṣàkà. Owó tó pọ̀ létí ọ̀sán. Tó ń wò lọ. Wọ́n rí dídé. Àwọn mi destiny.
Ẹ̀wù kẹfẹ́ ẹ̀fẹ́ kẹkú ẹ̀bí tí. Tó bá fẹ́ dọ̀lọ́ láyé, iṣẹ́ ló máa ṣe. Olórí ló máa kọ. Ike ló máa kọ. Kò bá gírí sáwọn àlè, ló mọ̀ tó. Iṣẹ́ ló máa ṣe. Títí kan ìdílé. Ló máa kọ. Ike ló máa kọ. Ìjọ ló máa tó. Làwọn dábò làwọn jáde.
Hold on, hold on, hold on. Nice one, nice one. That's a wonderful performance.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀ Kí la rí gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.